Ẹ káàárọ̀. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Dalung ló sọ fún Àtíkù, Tinubu àti àwọn míín nípa ètò ìdìbò ọdún 2023 wípé kí wọ́n díje du ipò aṣòfin àgbà, pé wọn ò lè jẹ ààrẹ mọ́. Bákan náà, bí ìròyìn eléyìí ṣe ń jáde lóní yàjóyàjó lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, ìgbẹ́jọ́ àti ẹ̀sùn tí wọ́n fi kan Adédọ̀yìn tó jẹ́ afurasí apànìyàn ọ̀hún ni wọ́n ti wọ́gi lé. Èèyàn mẹ́ta ni wọ́n ṣe ikú pa ní èèyàn mẹ́ta ló jáde láyé nínú ìjàmbá ọkọ̀ kan ní ìpínlẹ̀ Anambra. Arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 23 ló ṣe ikú pa bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, tó sì ti fi ojú ẹ̀ bá ilé-ẹjọ́. Opó kan ló kojú ìgbẹ́jọ́ lórí wípé ó fi abẹ eléyìí tá a mọ̀ sí razor blade gé ara ọmọ ọ̀dọ̀ ẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Bákan náà, lábala ìròyìn eré ìdárayá, iye àkọsílẹ̀ àwọn akọ́nimọ̀ọ́gbá àti ikọ̀ wọn ti Super Eagles bí ó ti di wípé àjọ NFF ti yan Amunike wáyé o. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí lórí ọ̀rọ̀ eré ìdárayá, ìyẹn Amòfin Solomon Dalung, ló ti sọ fún àwọn olóṣèlú wípé tí wọ́n bá ti ju ẹni ọdún 75 lọ, kí wọ́n rí wípé wọ́n gbàgbé èròǹgbà wọn àti àbá dídíje du ipò lẹ́ka ìṣèjọba àgbà àti ti àpapọ̀ bí ọdún 2023 ṣe ń bọ̀ yìí. Dalung náà ló wà lára ìṣèjọba aláṣẹ Buhari fún ti sáà àkọ́kọ́, lẹ́yìn tó sì ní orílẹ̀-èdè Nàìjíríà nílò ààrẹ tó kójú òṣùwọ̀n tó sì ní okun nínú. Bákan náà ló sọ̀rọ̀ yìí nígbà tó di wípé ó sin olùdásílẹ̀ ẹnìkan tó wà nínú nílùú Àbújá tó ní ṣe pẹ̀lú amóhùnmáwòrán eléyìí tó ń ṣe eré ìdárayá níbẹ̀, ìyẹn Ọmọọba Adéwọlé Adébáyọ̀, léyìí tóun náà ti kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ lọ́dún 2023 nílùú Àbújá. Nígbà tó ń sọ̀rọ̀ lákòókò ìgbà tó ń kéde náà ni Adébáyọ̀ ṣàkàwé aláṣẹ Muhammadu Buhari bíi eégún ńlá tó kẹ́yìn gbalẹ̀ lẹ́ka òṣèlú, léyìí tó sì di pé wọ́n ti ń darí orílẹ̀-èdè Nàìjíríà, tó fi kún wípé àkókò ní báyìí fún gbogbo àwọn tí wọ́n yàn sípò láàrin kí wọ́n yàn láàrin àwọn olóṣèlú tí wọ́n ní owó lọ́wọ́ àti àwọn tí wọ́n ní èròǹgbà tó dáa tó lè yí orílẹ̀-èdè Nàìjíríà padà sí rere. Bákan náà ló ní wípé ó ti tó àsìkò báyìí táwọn orílẹ̀ Nàìjíríà tí wọ́n máa wò kọjá ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC nígbà tí wọ́n bá yan ààrẹ tó ń bọ̀ fún orílẹ̀-èdè yìí. Bákan náà, nígbà tó sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí Adébáyọ̀ kéde èròǹgbà rẹ̀, Dalung ní òun ní ìgbàgbọ́ wípé ẹnikẹ́ni tí ọjọ́ orí rẹ̀ bá ti ju 75 lọ sókè, kí wọ́n rí wípé gbogbo èròǹgbà wọn láti díje dupò ààrẹ ni kí wọ́n darí sí dídi aṣòfin àgbà. Bákan náà ló ní àwọn ọ̀rọ̀ yìí náà ló jẹ́ wípé ó sọ ọ́ lónìsàn sí àwọn tí wọ́n ní agbára tí wọ́n sì jẹ́ gbajúmọ̀ tí wọ́n ti kéde èròǹgbà wọn láti díje dupò ààrẹ bíi gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, àti igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Alhaji Atiku Abubakar. Àtíkù àti Tinubu yìí náà ni wọ́n jẹ́ àwọn tó dàgbà jù lára àwọn tó ní èròǹgbà láti díje dupò ààrẹ, léyìí tí wọ́n sì ti sọ gbangba nípa èròǹgbà wọn báyìí nípa bí àwọn ṣe díje dupò lọ́dún 2023. Nígbà tó di wípé Àtíkù Abubakar ló jẹ́ ẹni ọdún 85, Tinubu náà ló ti mórí lé ẹni 70 ọdún, nígbà tí aláṣẹ wa tó wà lóróyè báyìí, ìyẹn aláṣẹ Muhammadu Buhari, jẹ́ ẹni ọdún 89. Bí ìròyìn eléyìí ṣe ń jáde ní yàjóyàjó, ìgbẹ́jọ́ eléyìí tí wọ́n fi kan afurasí ẹni tó ṣekú pa Timothy Adégòkè náà ni wọ́n ti wọ́gi lé nílùú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe sọ pé ìgbésẹ̀ yìí náà ló yanilẹ́nu, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ àti àwọn ìfẹ̀hónúhàn náà ló ti wáyé, pàápàá léyìí tí ẹni tó jẹ́ amòfin àgbà ṣe sọ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbẹjọ́rò wọn, ìyẹn Fẹ́mi Fálànà.
Ìròyìn náà ni wọ́n rí jáde ní ọjọ́ Ajé léyìí tó sì ti buwọ́lù ní àárọ̀ yìí. Timothy Adégòkè náà ló jẹ́ akẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ kẹ́kọ̀ọ́ fún tìpele masters ní ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, OAU, tó wà ní Ilé-Ifẹ̀, léyìí tó dẹ̀ di wípé ó jáde láyé ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 21 ní ilé ìtura Hilton Resort tó wà ní Ilé-Ifẹ̀, tó jẹ́ pé ẹnìkan tó jẹ́ ọ̀tọ̀kùlú ìyẹn Rahman Adédọ̀yìn lónìí. Nínú àkọ́ránṣẹ́ kan tí wọ́n fi ọjọ́ rẹ̀ sí ọjọ́ 3 oṣù keje, léyìí tí ìyàwó olóògbé náà buwọ́lù, léyìí tí bàbá olóògbé náà buwọ́lù, ìyẹn Moses Adégòkè, àti ẹ̀gbọ́n rẹ̀ Olùgbàdé Adégòkè, tó fi mọ́ ìyàwó olóògbé Victoria Adégòkè náà ni àwọn mọ̀lẹ́bí náà fi ìgboyà wọn hàn nínú agbẹjọ́rò tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà àti bó ṣe kójú òṣùwọ̀n sí. Àfúrásì náà, Rahman Adédọ̀yìn, tó ní ilé ìtura ọ̀hún náà ni wọ́n ti lọ fi ẹ̀sùn kàn báyìí fún wípé ó ní ọwọ́ lọ́nà tó bófin mu níbẹ̀, nígbà tí àwọn mẹ́fà yòókù náà ni wọ́n fi ẹ̀sùn kàn nígbà tó di wípé oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kàn wọ́n tó jẹ́ ìpànìyàn, ìgbìmọ̀pọ̀pani àti fífúnni ní ayédèrú àti rìsíìtì eléyìí tó lóòótọ́ àti àwọn míì. Àmọ́ ní báyìí ló di wípé ìgbẹ́jọ́ ọ̀hún náà ni wọ́n ti wọ́gi lé ní ilé ẹjọ́ tó wà ní ìlú Àbújá. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó, ìyẹn àjọ FRSC, ló ti fìdí ikú èèyàn mẹ́ta múlẹ̀ nínú ìjàmbá ọkọ̀ tó jẹ́ ti ọkọ̀ akérò àti ọ̀kadà kan ní ìpínlẹ̀ Anambra. Àjọ FRSC ọ̀hún náà ni wọ́n ní ìjàmbá ọ̀hún ló ṣẹlẹ̀ ní ojú òpópónà Onitsha sí Ayamelum ní ìjọba ìbílẹ̀ Ayamelum ní ìpínlẹ̀ Anambra ní àṣálẹ́ ọjọ́ Ajé. Ọ̀gbẹ́ni Adéoyè Rélèwé tó jẹ́ apàṣẹ àjọ FRSC ti ìpínlẹ̀ Anambra tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ fún àjọ akọ̀ròyìnjọ ti NAN ní ìlú Ọ̀ka ní ọjọ́ Ìṣẹ́gun ló ní àwọn àgbàlagbà ọkùnrin mẹ́fà ni wọ́n fara kááṣá nínú ìjàmbá náà, léyìí tó sì di wípé eré àsápajúdé ló fà á. Ìjàmbá náà ló jẹ́ ti ọlọ́kadà kan tí kò ní nọ́mbà lára àti ẹni tó jẹ́ dẹ́rẹ́bà kan léyìí tí kò ní nọ́mbà lára tó ń wa ọkọ̀ Toyota Sienna funfun pẹ̀lú nọ́mbà ABN 504SZ léyìí tí wọn ò sì tí ì lè dámọ̀ báyìí, àti ọlọ́kadà aládàáni kan léyìí tí òun náà ní nọ́mbà lára torúkọ rẹ̀ ń jẹ́ Okudili Okeke. Ẹni tí ọ̀rọ̀ náà ṣojú ló ní dẹ́rẹ́bà Sienna ọ̀hún náà ló ṣeré àsápajúdé nígbà tó ń gbìyànjú láti pẹ́wọ́ fún ọlọ́kadà kan tó ń bọ̀, léyìí tó sì lọ kọlu ọlọ́kadà míì tó wà lẹ́gbẹ̀ẹ́ níbi tí ìyẹn náà ti sáré lọ tó sì gbókìtì tó dẹ̀ lọ ṣubú sí inú igbó. Nígbà tí wọ́n ní àwọn tó farakánṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn alábọ́dé tó wà níbẹ̀, nígbà tí àwọn ọkùnrin géńdé mẹ́ta náà ti jáde láyé gẹ́gẹ́ bó ṣe sọ. Wọ́n wá ní àwọn tó ti gbẹ́mìí mì ọ̀hún náà ni wọ́n ti lọ gbé òkú wọn sí ilé ìgbókùpamọ́sí. Nígbà tó sì ń bá àwọn mọ̀lẹ́bí àwọn olóògbé kẹ́dùn ló rọ gbogbo àwọn ọlọ́kọ̀ àti ọlọ́kadà kí wọ́n máa tẹ̀lé òfin àtìlànà tó ń de ojú pópó, kí wọ́n sì yàgò fún eré àsápajúdé, kí wọ́n sáré mọ́ níwọ̀n. Arákùnrin kan ẹni ọdún 23, Waheed Ọláyínká, ni wọ́n ti fi ojú rẹ̀ ba ilé-ẹjọ́ májísrèétì tó wà ní ìlú Adó-Èkìtì, léyìí tó sì wà níwájú adájọ́ ọ̀hún lórí ẹ̀sùn wípé ó ṣekú pa bàbá rẹ̀ Ọ̀gbẹ́ni Adébáyọ̀ ní oko pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ léyìí tóun náà ràn lọ́wọ́. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti ìjọba, Inspector Olúbọ̀ Àpáta, ló sọ fún ilé-ẹjọ́ pé Ọláyínká àti ọ̀rẹ́ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ yìí ní ọjọ́ 27 oṣù kínní ní Ìpótì Èkìtì. Àjọ akọ̀ròyìnjọ tí náà ní ló ní wípé Ọláyínká léyìí tí wọn ò fi àdírẹ́sì rẹ̀ síta náà ni ó ń kojú ẹ̀sùn ìpànìyàn. Àpáta ló fi ẹ̀sùn kan Ọláyínká wípé nínú ọ̀rọ̀ tó sọ náà ló ní òun àti ọ̀rẹ́ òun ni wọ́n dọdẹ láti ṣekú pa bàbá òun tó ti dolóògbé ní oko wọn. Bákan náà ni arákùnrin náà ní àtòun àti rẹ̀ ni wọ́n fi igi ńlá kan gbá bàbá rẹ̀ lórí ní ẹ̀ẹ̀mẹrin. Olóògbé yìí ni wọ́n wá ní ó ṣubú tó sì bẹ́ bọ́lẹ̀ lórí ọ̀kadà tó wà láìmọ̀kan tí wọ́n dẹ̀ fi ewé kòkó bò ó. Bákan náà ló ní òun àti àwọn ọ̀rẹ́ òun ni wọ́n ti kọ́kọ́ mú egbògi olóró kó tó di wípé wọ́n lọ hu ìwà láabi yìí. Àmọ́ ní báyìí náà ni wọ́n ti fojú wọn ba ilé ẹjọ́, léyìí tí arákùnrin ọ̀hún sì rawọ́ ẹ̀bẹ̀ pé kí ilé ẹjọ́ fi ojú àánú wo òun, ṣùgbọ́n tí ó di wípé adájọ́ ilé ẹjọ́ májísírèètì kọ etí ikún sí ẹ̀bẹ̀ rẹ̀. Abánitúnléṣe kan, ìyẹn tá a mọ̀ sí ọmọ ọ̀dọ̀ Joel Sunday, òun náà ló ti wà ní ilé ìwòsàn lẹ́yìn ìgbà tí ọ̀gá rẹ̀ Ọpẹ́yẹmí Ọmọyẹmí fi abẹ́fẹ́lẹ́ tó fi dá sẹ̀ríà sí lára, ìyẹn bíléèdì àti ọ̀bẹ, ní ilégbèé wọn tó wà ní ojú ọ̀nà Adébọ̀wálé ní Ẹ̀yàgbàlá, ìjọba ìbílẹ̀ apá gúúsù Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Bákan náà ni wọ́n ní ẹni tó jẹ́ olùgbé tọ́jọ́ ń gbélé náà lórí ọmọ òun níbi tó ti ń jẹ̀rora Tó sì béèrè pé kí ló ṣe ọmọ òun tó jẹ́ ọmọ ọdún 15. Bákan wá ní àwọn tó wà níbẹ̀ náà ni wọ́n rọ́wọ́ tó afurasí náà, tí wọ́n sì gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá Fanibi tó wà nílùú Àkúrẹ́, níbi tí wọ́n ti fi sí àtìmọ́lé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ọ̀nà ṣojú tó ní kó má forúkọ òun léde lónìí, lákòókò ìgbà tí wọ́n fèrè wá lẹ́nu wò náà ni Ọmọyẹmí jẹ́wọ́ wípé òun mọ̀ọ́mọ̀ fi ìyà jẹ Sunday lórí wípé ó jí ẹran, tó dẹ̀ tó jẹ́ kí òun jẹ gbèsè 100,000 owó náírà, ìyẹn ₦100,000. Bákan náà ló ní ó jẹ́ wípé òun fi abẹ́fẹ́lẹ́ ti bíléèdì àti ọ̀bẹ láti fi ṣe é lọ́ṣẹ́ ní ẹ̀yìn, ní ọwọ́, níbi ẹ̀gbẹ́ àti ní ẹsẹ̀, nítorí jẹ́ pé Sunday náà ló sunkún kó tó wá, nítorí pé ó ṣe wípé àwọn ẹ̀jẹ̀ jáde lára rẹ̀, kó tó wá di pé wọ́n gbé lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti àwọn ọlọ́pàá níbẹ̀, níbi tí wọ́n ti fi àwọn kankan bò ó lára láti jẹ́ kí ara rẹ̀ kó tètè dá. Àwọn ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú ni wọ́n ní wípé ọmọ òun ni wọ́n fi pa tí wọn ò sì fún un lóúnjẹ báyìí, léyìí tó sì ti di wípé wọ́n ti gbé arábìnrin náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, níbi tí wọ́n ti fi ẹ̀sùn kàn, tí wọ́n dẹ̀ ṣe ìgbẹ́jọ́ fún bó ti tọ́ àti bó ti yẹ. Lábala ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà ló ní ní ọjọ́ Ajé wípé ẹni tó jẹ́ afurasí, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fúnṣọwọ́ yẹn, Augustine Eguavoen náà ni yóò sì máa ṣàkóso ikọ̀ Super Eagles lọ fún ti ife ẹ̀yẹ àgbáyé tí wọ́n fẹ́ gbá ní oṣù tó ń bọ̀ tó jẹ́ 2022 láti kojú ikọ̀ Ghana. Bákan náà ni wọ́n tún ti yọ ẹni tó jẹ́ atamátàsé tẹ́lẹ̀ rí àti ìlúmọ̀ọ́ká agbábọ́ọ̀lù léyìí tó gbégbá orókè fún ti ife àgbáyé àti ọ̀kan lára àwọn akọ́nimọ̀ọ́gbá ti U under 20 tó jẹ́ ọkùnrin, ẹ̀yẹ Emmanuel Amunike, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí Eguavoen. Lẹ́yìn ìgbà náà ni wọ́n dẹ̀ gbìyànjú pé àwọn méjèèjì ni wọ́n ràn ikọ̀ náà lọ́wọ́ láti lè jẹ́ kí ohun gbogbo ṣeéṣe fún wọn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n kí n tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àtìká nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Dalung ló sọ fún Àtíkù, Tinubu àtàwọn míì pé kí wọ́n lọ díje du ipò aṣòfin àgbà, pé wọn ò lè jẹ ààrẹ mọ́ fún ti ètò ìdìbò ọdún 2023 tó ń bọ̀ yìí. Bákan náà, ìròyìn eléyìí ló ń jáde ní yàjóyàjó nípa ìgbẹ́jọ́ Timothy Adégòkè. Ìgbẹ́jọ́ tí wọ́n fi kan Adédọ̀yìn tó jẹ́ afurasí apànìyàn ni wọ́n ti wọ́gi lé. Bákan náà, èèyàn mẹ́ta òun ni wọ́n jáde láyé nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní ìlú Anambra. Arákùnrin kan ẹni ọdún 23 ló ṣekú pa bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, tí wọ́n sì ti fojú rẹ̀ ba ilé ẹjọ́. Òpó kan tó jẹ́ arábìnrin náà ló ti ń kojú ìgbẹ́jọ́ lórí pé ó fi abẹfẹ́lẹ́ ṣe ọmọ ọ̀dọ̀ rẹ̀ léṣe. Lábala ìròyìn eré ìdárayá, àwọn tí wọ́n jẹ́ ikọ̀ akọ́nimọ̀ọ́gbá fún tikọ̀ Super Eagles náà ni wọ́n ti fi léde báyìí bí àjọ NFF ṣe yan Amunike. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ̀dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ̀ tó láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí ọ̀sán tá ó pàdé lórí ìròyìn àgbáyé, èmi ni Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kú kalẹ̀.